Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yín, ètò Káàárọ̀ Oòjíire. Àti wá wà ní abala tó gbẹ̀yìn ètò tá a máa fi ń káàdì ètò ńlẹ̀ yẹn, abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú àlejò. Àlejò wa ni a ti wá pàdé ní ìta ní àárọ̀ yìí, táwa ni ẹni tí à ń pè rí. Àwọn náà ni Ọ̀mọ̀wé High Chief Akínṣọlá Ọláníyàn, tí wọ́n jẹ́ Ọ̀dọ̀fin ti ìlú Oǹdó. Àwọn ni wọ́n wà pẹ̀lú láàárọ̀ ìta àjọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Kí wàá nìkan tí a máa pẹ̀kẹ́lù láàárọ̀ yìí? Òun náà ní ipa àwọn adarí ìlú lórí ìdàgbàsókè agbègbè. Ẹ kú ojúmọ́, bàbá.
Ẹ káàárọ̀.
Inú mi dùn láti wá fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú yín lórí ìdàgbàsókè, lórí ipa tí ẹ̀yin adarí ìlú tẹ̀ ń kó lórí ìdàgbàsókè àwọn agbègbè wa. Kó tó di pé a tẹ̀ wá lọ síwájú, mo fẹ́ kí ẹ bá wa yànnàná oyè Ọ̀dọ̀fin, pàtàkì ẹ̀ àti ipa tí ẹ̀ ń kó nínú ìdàgbàsókè ìlú Oǹdó.
Oyè, orúkọ mi ni Akínṣọlá Ọláníyàn. Oyè Ọ̀dọ̀fin jẹ́ ìkan, High Chief Ọ̀dọ̀fin jẹ́ ìkan nínú àwọn ẹ̀wàràfà mẹ́fà tó ń pè ní Òṣèmọ̀wé Council. Lóòrèkóòrè ni Òṣèmọ̀wé àti àwọn ẹ̀wàràfà tá ń ṣe ìpàdé lórí ìdàgbàsókè ìlú, ìdàgbàsókè bí àlàáfíà ṣe máa jọba, àlàáfíà kó jọba nílùú, kí ìjà jàgídíjàgan Kó má bàa wà láàrin ìlú.
kó má bàa wáyé.
Ọlọ́jà á lè lọ sọ́jà, àgbẹ̀ á lè lọ sóko ẹ̀, àwọn oníṣẹ́ ọwọ́ á lè ráyè máa lọ ṣiṣẹ́ wọn. Ojoojúmọ́ là ń bójútó wọn ẹ̀.
Ká wá wo oyè Ọ̀dọ̀fin ní ayé àtijọ́ nígbà tí a ṣì wà lábẹ́ àwọn amúnisìn òyìnbó. Ṣé ojúṣe tí ẹ ṣì ń ṣe nígbà náà ó sì tún wà bẹ́ẹ̀ bíi ti ìsìn tí ayé tó ti di ayé ọ̀làjú?
Bẹ́ẹ̀ ni, nítorí pé ní ayé ìgbà yẹn, oyè Ọ̀dọ̀fin lákòókò kan ní nǹkan bí ẹgbẹ̀rún ẹni 200 ọdún sẹ́yìn, oyè Ọ̀dọ̀fin òun ló tẹ̀lé Òṣèmọ̀wé.
Ìyẹn ni pé bí ọwọ́ ọ̀tún ọba náà ṣe rí.
Ṣùgbọ́n gbogbo nǹkan ló ń yí padà. Òun ní ipò kẹfà nísinsìnyí. Bẹ́ẹ̀ ni oyè wọ̀nyí tá à ń pè ní ẹ̀wàràfà, ó bẹ̀rẹ̀ lórí Lisa, High Chief Lisa, High Chief Ọ̀jọ́mú, High Chief Ọ̀dúnwò, High Chief Sàṣẹ́rẹ́, High Chief Adájà, High Chief Ọ̀dọ̀fin.
Ọ̀dọ̀fin.
Oníkálukú ló ní agbègbè tó ń bójútó. Láyé àtijọ́, Lisa ọba òde ni. Ọba òde wọ́n ń pè ní ọba de. Gbogbo ohun tó bá ń lọ láàrin ìlú, òun ló ń bójútó.
Ìyẹn Lisa.
Lisa. Oǹdó wá ní àgbékalẹ̀ kan tó jẹ́ pé ó wúni lórí. Oǹdó ó ń tọ́jú agbègbè rẹ̀. Nígbà yẹn, láti ìlú Oǹdó títí lọ dé ìlàjẹ ẹsẹ̀ odò Ìgbọ́kọ̀dá, títí dé etí omi lọ́hùn, Oǹdó ló ń bójútó gbogbo agbègbè yẹn. Nígbà kan, Oǹdó ló ń bójútó títí dé Èkìtì, títí dé Àkókó, títí dé ibẹ̀. Òun gbà tán bá ń kí ọba Oǹdó, wá ní Òṣọkọ Èkìtì,
Ṣọkọ Àkókó. Ìyẹn ni pé Èkìtì tó di ìpínlẹ̀ lénìí, inú Oǹdó gangan ló ti jáde.
Inú Oǹdó ló wà. But ayé ọ̀làjú, ayé politics, ó ti di pé ẹ jẹ́ á pín Èkìtì, ẹ jẹ́ á pín Àkókó.
So kì í ṣe pé ọba Oǹdó fẹ́ yàwó sí Àkókó, pé ó fẹ́ yàwó sí Èkìtì náà ṣe ń pè ní Òṣọkọ Èkìtì, Òṣọkọ Àkókó, nítorí pé òun ló ń bójú tó gbogbo òun. Ṣe mọ̀ pé ogun làwọn èèyàn wa ń jà tá a fi ń kọlù mọ́ra títí dé ìlàjì ẹsẹ̀ odò, títí dé ibẹ̀ wọ̀n gbogbo Oǹdó ló ń bójútó, abẹ́ Oǹdó ló wà. So nígbà tí ìpínyà dẹ̀ dé, tó di pé Àkókó lọ, Èkìtì lọ, ìlàjì ẹsẹ̀ odò lọ,
lọ tí wọn.
Nǹkan kan èyí táwa ń pè ní Oǹdó Kingdom, òun ni Oǹdó àti àwọn ìjòyè rẹ̀ ń bójútó lẹ́nu. Bí mo ṣe wí, Ìlísà ń bójútó òde Oǹdó, ọdún Jọmú ó ń bójútó láti odò títí lọ dé ìlàjì ẹsẹ̀ odò láyé àti nígbà yẹn. A sì ní boundary síbẹ̀.
Dòde òní wọn kọ́ báyìí, ṣé agbára wọn sì tún dé gbogbo àwọn ibi tẹ́ mẹ́nu báyìí?
Ẹ ṣe mọ̀ pé wọ́n ti dá Òdìgbò local government lẹ̀, wọ́n ti dá ìlàjì ẹsẹ̀ odò local government, so wọ́n ti yọ wọn kúrò ní abẹ́ wa. But tẹ́ ẹ bá wò ó, a sì ní tó máìlì tó 10 títí dé nǹkan bí 20 máìlì tí lọ sápá abẹ, Ondo Kingdom náà ló sì jẹ́. Tàbí òye yín?
Ó yé mi.
Alright. Lápá odò Jọmú nìyẹn. Ọdún wo ó níbi tó ń fojú tó. Sàṣẹ́rẹ́ ó níbi tó ń fojú tó. Ṣé mọ̀ pé títí dé Ọ̀wẹ̀nà, Oǹdó ló, abẹ́ Oǹdó ló wà. Ibi tí Àdàjà náà ń bójútó apá Àkúrẹ́.
Ìyẹn ni pé ó sì tún dá àwọn apá Àkúrẹ́ kan tí wọ́n sì tún lágbára lórí ẹ̀.
Ọ̀wẹ̀nà ló, omi Ọ̀wẹ̀nà òun ló pín wá níyà pẹ̀lú Àkúrẹ́. Now lápá Ifẹ̀ ọ Ìbàdàn, Ifẹ̀ tẹ̀dó, omi Ọ̀ọ̀ni òun ló pín wa níyà. So bí àwọn ẹ̀wàràfà mẹ́fà yẹn, wọ́n ní olóyè tó pọ̀ lábẹ́ wọn o. Wọ́n ní olóyè tó pọ̀ lábẹ́ wọn. Wọ́n jẹ́ pé wọ́n máa ma fojú tó, wọ́n máa ma fẹ̀sùn wá kan àwọn ẹ̀wàràfà. Ẹ̀wàràfà á gbé lọ sí Òṣèmọ̀wé in council. Gbogbo ẹ̀wàràfà á jọ ro wọ́n á ṣèpàdé lórí nǹkan kan tó bá jẹyọ
tó ṣe gbòógì.
Láti
Ó dà, bàbá, ẹ mẹ́nubà pé àwọn olóyè mẹ́fẹ̀ẹ̀fà yìí sì tún ní àwọn olóyè lábẹ́ tiwọn náà tí wọ́n ń jíṣẹ́ fún wọn. Tí ẹ bá gbà mí láyè, ṣé ẹ lè mẹ́nubà àwọn olóyè tó sì tún wà lábẹ́ tọ̀dọ̀ tí yín?
Ní ọ̀dọ̀ mi, Ọ̀dọ̀fin ló wà ní ìkáwọ́ Ègùnrìn lóńdó. Wọ́n pín Oǹdó sí ọ̀nà Ègùnrìn títí lọ sí ọ̀nà Ọ̀wẹ̀nà lápá òsì. Olóyè Ọ̀dọ̀fin ló wà ní in charge. Tá bá ní lápá òsì bẹ́ẹ̀ títí lọ kan Ẹ̀pẹ́. Tàbí òye yín?
Ó yé mi.
Ègùn, mi ò mọ̀ bóyá ẹ mọ ibi tó ń pè ní Ègùnrìn. Ẹ́?
Àmọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n a máa ṣèwádìí ẹ̀.
Ègùnrìn àárín Oǹdó ló wà. Ègùnrìn bẹ̀rẹ̀ láti Òkè Ọ̀túnba títí dé Odòtù. Àwọn olóyè wọ́n ju 30 tó wà níbẹ̀, wọ́n ju 40. Ibẹ̀ láti máa rí Ṣàrà, Ṣàrà of Ondo Kingdom. Ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀?
Mo ń gbọ́ yín. Ó dé ní.
Ibẹ̀ láti máa rí Nàbà, ibẹ̀ láti máa rí Nàṣìn, ibẹ̀ láti máa rí Nàbà, ibẹ̀ láti máa rí Sàbà, ibẹ̀ láti máa rí Ṣàwọ̀, ibẹ̀ láti máa rí Lóbọ̀ṣìn, ibẹ̀ láti bẹ́ẹ̀ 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 lọ. So Ọ̀dọ̀fin ní agbára láti pe Nàṣìn, láti pe Ṣàrà, Nǹkan kan ṣẹlẹ̀ ní Ìgùnmí, nǹkan kan ṣẹlẹ̀ ní ibi báyìí báyìí báyìí, ó ṣẹlẹ̀ l'Árárọ̀mí, ẹ lọ.
Ìyẹn ni pé bí àwọn nǹkan yẹn ṣe ń ṣẹlẹ̀ tí wọ́n ṣe ń fún ara wọn ní ìjábọ̀ títí tí a wá fi padà dé ọ̀dọ̀ tiyín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Èmi kẹ̀, á gbé lọ sí àárín àwọn ẹ̀wàràfà. A ṣàròsọ lórí ẹ̀. Nǹkan tá a bá rí tó yẹ fún, a ṣe.
Ó dáa. Ìgbà tí a jọ ń sọ̀rọ̀ síwájú lẹ́ẹ̀kan, ẹ ti sọ pé ìgbà táyé ti dáyé òṣèlú yìí tó jẹ́ politics yìí pé ó ti ní àwọn nǹkan kan tó ti ṣe àkódébá. Ṣé lè mẹ́nu bà àwọn nǹkan tí ètò ìṣèjọba ti politics tó ti wà níta báyìí tó ti ṣe ìfàsẹ́yìn fún ìtẹ̀síwájú iṣẹ́ àwọn olóyè láàárín ìlú?
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti di ìfàsẹ́yìn nítorí pé ẹnu òbí ò ká ọmọ mọ́. Ọba pàápàá tó jẹ́ pé láti ìgbà ìwáṣẹ̀, wọ́n á ní ọba balẹ̀ gbogbo wọn. Wọ́n ń gbọ́ba lọ sí kóòtù nísìnyí.
Ó tiẹ̀ wà lára nǹkan tí mo fẹ́ mẹ́nu bà pé a ti rí oríṣiríṣi ọba tí wọ́n ti sọ pé ilé ẹjọ́ dá lẹ́jọ́ pé kó kúrò.
Ohun tí politics dá sílẹ̀ nìyẹn. Láyé àtijọ́, tọ́ba bá ti sọ báyìí báyìí báyìí, ọba kò sẹ́ni tó lè yẹ ohùn náà, kò sẹ́ni tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Wọ́n ní ọba ba lérí gbogbo nǹkan. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti bàjẹ́ nítorí pé à ń gbé àṣẹ kúrò lẹ́nu àwọn tó ní àṣẹ. Yorùbá culture, bàbá, ìyá, ọmọ ò gbọdọ̀ yájú sí bàbá, ọmọ ò gbọdọ̀ yájú sí ìyá. Ọmọ ń gbé ìyá lọ kóòtù báyìí, ọmọ ń gbé bàbá lọ kóòtù. Kò ń ṣe nǹkan burúkú gbáà ni, but ayé politics ó ti sọ di.
Àwọn àtúnṣe wo lẹ rò pé ó tiẹ̀ lè wáyé sírú àwọn nǹkan tí ó ti dìfàsẹ́yìn yìí?
Tẹ́ ẹ bá wo láti ìgbà tí tẹ́ ẹ bá wo Yorùbá culture dáadáa, wọ́n á ní ilé là á ti kó ẹ̀ṣọ́ ròde. Àwọn bàbá wa ti máa ń kọ́ wa láti kékeré ìwà híhù, bá ṣe máa máa sọ̀rọ̀, bá ṣe máa máa ṣe nílé níta. Òun ló ń fa kí ìlú tòrò. Nísinsìnyí, ẹ̀kọ́ bẹ́ẹ̀ ò sí mọ́. Ayé ọ̀làjú pàápàá ó ti ba gbogbo nǹkan jẹ́. Bàbá lọ síbi iṣẹ́, ìyá lọ síbi iṣẹ́, a mọ ohun tọ́mọ ń ṣe. Ọmọ lòun ń lọ ilé ìwé, ó lè ṣàì lọ.
Kò sẹ́ni tó ń bójú tó wọn mọ́.
Kò sẹ́ni tó bójú tó wọn. Gbogbo nǹkan ló ti bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló yẹ ká dá padà sí ìgbà ìwáṣẹ̀ wa. Ẹ̀kọ́ láti ilé, ẹ̀kọ́ bọ́mọ ṣe ń dàgbà, bọ́mọ ṣe ń hùwà, ìṣe ọmọdé, gbogbo ẹ̀. Tó bá wo àwọn ọmọdé, inú mi dùn pé mò ń wò yín sí. Ọmọ mi ò lè gbérun. Mi ò tí ì gbọ́ bí tọkùnrin ti ń dirun rí. Ǹjẹ́ a róbìí tó lè pariwo ń sìn pé kọ́mọkùnrin má dirun? Kì í ṣàṣà wa, kì í ṣìṣe wa. Ìwà tí kò bójú mu ó ti pọ̀ níta. Àbí òye yín?
Ó yé mi, bàbá.
Ìwọ ò gbọdọ̀ jalè, ìwọ ò gbọdọ̀ ṣèyí, ìwọ ò gbọdọ̀ ṣọ̀ún. Ojú kòkòrò àti ká máa lépa nǹkan tọ́wọ́ ò tó, ó ti gbilẹ̀. Nígbà táwa wà ní kékeré, a bá ń lọ sóko, àwọn bàbá wa, wọ́n á sun, wọ́n á se iṣu, èsúrú, wọ́n á gbé lórí àká. Bó bá fẹ́ jẹ èsúrú, ó níye, bó jẹ́ oní tọ́rọ́, bó jẹ́ oní èpìnì, bó jẹ́ oní kọ́bọ̀, wàá mówó lẹ̀.
Láìsẹ́ni tó ń tà ńbẹ̀.
Wàá dẹ̀, láìsẹ́ni tó ń tà ńbẹ̀, wàá dẹ̀ mú ìwọ̀nba iṣu kọ́bọ̀, bó dẹ̀ jẹ́ ìwọ̀nba iṣu èpìnì, wàá dẹ̀ mú, wàá dẹ̀ máa Nísinsìnyí, ǹjẹ́ wọ́n lè kówó sílẹ̀ sórí, wọ́n á kó pépà náà, pépà tá à ń tà tí èèyàn bá sí ńbẹ̀, wọ́n á kó pépà náà, wọ́n á kówó náà. Ìwà olè ò sí nínú wa. Ìwà olè náà la ṣe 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 la dé di politics, tá à ń kówó ìlú jẹ, tá à ń kó gbogbo.
Ó dáa, bàbá, ǹjẹ́ ọ̀nà tí à ń gbà jẹ ọba àti bó ṣe ń jẹ àwọn ìjòyè láyé àtijọ́, ṣé ó sì wà di ayé òde òní bẹ́ẹ̀?
Ní ọ̀pọ̀lọpọ̀ ìlú, ó sì wà bẹ́ẹ̀. Ó sì wà bẹ́ẹ̀.
Tí kò yí padà.
Tí ò yí padà.
Ṣé irú ẹ̀ tí ẹ sì wà ní ìlú Oǹdó yìí bẹ́ẹ̀ náà?
Bẹ́ẹ̀ ni, ó wà. Kí la fi ń jọba? Ó níbi tán máa mú dé, ó níbi tán ti máa gbàdúrà fún. Ó ní ọ̀rẹ́ ìlú Oǹdó nísìnyí, kí èèyàn tó jọba, wọ́n á mú lọ sí látẹ̀pẹ̀, wọ́n á mú lọ sí Ìgbídó, wọ́n á mú kúrò ní ilé kan wà tán ń pè ní ilé ìbòjú. Ó máa wà ńbẹ̀ lóṣù 3. Wọ́n á kọ́ ní àṣà Oǹdó. Wọ́n á àwọn èèyàn kan tó máa bẹ̀rẹ̀ sí kọ́ bóńdó ṣe ń hùwà, ohun tó Oǹdó ń ṣe, ìṣẹ̀dálẹ̀ Oǹdó, gbogbo nǹkan wọn. Tó bá tún kúrò ńbẹ̀ Láàrin oṣù 3, á tún lọ síbì míì.
láàrin oṣù 3 yẹn.
Á tún lọ oṣù bíi mélòó kan, wọ́n á tún bẹ̀rẹ̀ sí kọ́ ní nǹkan míì gbogbo. Ọ̀rọ̀ mi yé yín?
Ó yé mi.
Wọ́n á kọ́ bó ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà máa kọ́. Mi ò jọba rí, so mi ò lè sọ pé nǹkan báyìí náà kọ́.
Ó dáa bàbá, ẹ jẹ́ ká wá sí orí oyè Ọ̀dọ̀fin. Ǹjẹ́ ẹ lè bá wa mẹ́nu bà ìlànà tí à ń gbà jẹ oyè Ọ̀dọ̀fin ní ìlú Oǹdó àti bí àwọn àmúyẹ tó tẹ̀lé ẹni tó bá fẹ́ jẹ oyè Ọ̀dọ̀fin?
Now, oyè méjì péré láàrin ẹ̀wàràfà, oyè méjì péré ló jẹ́ oyè ilé. Oyè tó jẹ́ pé, ah, bàbá mi jẹ́, mo máa jẹ́, kò sára àta tó lè wá jẹ́ oyè ọba àti oyè jọmu. Oyè méjì yẹn péré ni oyè Ìdílé.
ìdílé.
Èyí tó kù, Lísà, Ọdúnwò, Sàṣẹ́rẹ́, Àdàjà, Ọ̀dọ̀fin. Ẹni tó bá fẹ́ jẹ́, tó jẹ́ ni rere, tó jẹ́ ẹni ìlú mọ̀, tán mọ̀ wá ẹ̀, tán mọ̀ pé ẹni òun ló lè jẹ́. Báwo ló ṣe máa jẹ́? O ò lè dédé wá jẹ oyè Ọ̀dọ̀fin, o ò dẹ̀ lè dédé wá jẹ oyè Sàṣẹ́rẹ́ tàbí Àdàjà. Wàá ti jẹ oyè ṣísẹ̀ntẹ̀lé ni. Irú èmi bẹ́ẹ̀, nígbà tí màá kọ́ wọ oyè, mo jẹ Lómọfẹ́.
Oyè àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ jẹ ni.
Oyè kékeré nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn, mo jẹ oyè Nàṣìn.
Ó di méjì.
O ò lè jẹ Nàṣìn láì jẹ́ pé o ti joyè kan.
Ó yé mi.
Mo lo ọdún 4, ọdún 4 àbọ̀ lórí Nàṣìn. Nígbà tí Ṣàrà, oyè Ṣàrà tó ṣí sílẹ̀, mo náwó sí i. Mo jẹ́, mo lo ọdún 7. Nígbà tí oyè Ọ̀dọ̀fin tó ṣí sílẹ̀, mo náwó sí i. Ọdún kejì ní tí mo ti jẹ oyè Ọ̀dọ̀fin. So ọ̀nà tá à ń gbà fi joyè nìyẹn. Oyè ga jura wọn lọ.
Bẹ́ẹ̀ni.
O ò lè dédé náwó sí oyè tó ga láì tí ì jẹ́ pé o jẹ́ kékeré kan.
Gẹ́gẹ́ bí ẹ sọ síwájú lẹ́ẹ̀kan pé ìgbà tí òṣèlú ti wọ nǹkan, tí ẹ dẹ̀ sọ pé ó nílànà àti àṣà tí wọ́n fi ń jẹ oyè. Tó bá jẹ́ pé ẹni tó ní owó lọ́wọ́ tó dẹ̀ jẹ́ pé ìlú mọ̀ọ́ká bí ẹ sọ pé ó láwọn àmúyẹ tí èèyàn gbọ́dọ̀ ní, tó bá jẹ́ pé ẹnìyẹn, owó tó ní ló kàn wá pé ṣe bóun ti lówó lówó ṣe ohun gbogbo tán, tó dẹ̀ wá pé bí òun fẹ́ joyè, ṣé ìwà láyè gbà fún irú ẹni bẹ́ẹ̀ láti joyè?
Ẹ máa gbọ́, owó tó o ní, kí ló fi ṣe?
Sílùú. Alright, kọ́lé. But ìwà ẹ, kí ló ṣe láti fi ran ìlú lọ́wọ́? Because àyè kan wà ńbẹ̀ tó máa kọ pé kí ló ṣe sí ìlú, kí ni nǹkan gan tó ṣe fẹ́ jẹ oyè yìí. Tó bá lówó lọ́wọ́, tó dáṣẹ́ sílẹ̀ sílùú, tó ń ṣe dáadáa pẹ̀lú ìlú, pẹ̀lú àwọn ọmọ ìlú, tó bóyá ó fi scholarship fún àwọn èèyàn, bóyá ó ṣe èyí, bóyá ó ṣọ̀hún, ó di dandan ká wò ó pé eléyìí ṣe dáadáa sí ìlú o. Ṣùgbọ́n o ò lè lówó kó o má ní ìwà tó dára kó o ló fẹ́ joyè. Ìwà, ìṣesí, àbí òye yín?
Bẹ́ẹ̀ni.
Òun náà fi ń joyè. Owó, yes, kò sọ́nà téèyàn máa ṣe, téèyàn máa gbà tí ò ní náwó.
Bẹ́ẹ̀ni.
So, owó ṣe pàtàkì, ṣùgbọ́n kì í ṣe owó náà fi ń joyè nílùú. Ìwà ẹ̀, ìṣesí ẹ̀, orúkọ rere àti nǹkan náà fi ń joyè.
Ó dáa náà, ǹjẹ́ ó tiẹ̀ wá ní nǹkan àṣà tàbí ìṣẹ̀ṣe kan tó dìrọ̀ mọ́ jíjẹ oyè Ọ̀dọ̀fin? Torí mo ti gbọ́ tẹ́ ti mẹ́nu bà wípé èèyàn gbọ́dọ̀ ní ìwà àtàwọn ìwà rere tí èèyàn bá ti wù ní ó tún jẹ́ ara àwọn àmúyẹ. Ṣé nǹkan tó jẹmọ́ bí àṣà tàbí ìṣẹ̀ṣe kan, ṣẹ mọ̀ pé ẹ mẹ́nu bà ti kábíyèsí, àwọn ibi tí wọ́n á mú kábíyèsí lọ, àwọn ìṣe àtàṣà ìlànà tí wọ́n á tẹ̀lé, ṣé ó ní èyí tó dìrọ̀ mọ́ ti Ọ̀dọ̀fin náà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, èyí tó dìrọ̀ mọ́ ti Ọ̀dọ̀fin, òun náà ló dìrọ̀ mọ́ gbogbo Ìwàràfà. Gbogbo Ìwàràfà the same. Ṣé ti yé yín? Ó ní àwọn ojú ibì kan téèyàn gbọ́dọ̀ lọ ká máa ṣàdúrà fún. Ó ní àwọn nǹkan kan téèyàn máa ṣe sílùú. Tàbí òye yín?
Ó yé mi.
To a very great extent, èèyàn gbọ́dọ̀ ṣe gbogbo ẹ̀. Gbogbo ìlú ló lójúbọ. Bí ìgbà téèyàn lọ jẹ́jẹ́ ni. Wọ́n á mú ẹ lọ bẹ̀, kó bì sílẹ̀, wọ́n á kó omi sílẹ̀, wọ́n á ṣàdúrà fún àwọn àgbààgbà, á ṣàdúrà fún ẹ. Àwọn tó jẹ́ lánàá, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Olódùmarè á jẹ́ kí ìwọ náà lè ṣe dáadáa, kó lè ṣe ju tiwọn lọ. Tọ́jú ìlú, tọ́jú ilé rẹ, tọ́jú gbogbo nǹkan. Èèyàn ò lè hùwà burúkú nílé ara ẹ̀ kán mọ̀ pé ẹni burúkú rèé, kó má tiẹ̀ tí ì kú sílùú, kó wá lóun fẹ́ joyè. Èèyàn á máa rò ó pé wọ́n rí òun, wọ́n kúkú ń rí.
Wọ́n wo gbogbo nǹkan téèyàn ń ṣe.
Gbogbo nǹkan téèyàn ń ṣe náà ń rí.
Ó dáa, ká wá padà sórí ọ̀rọ̀ tí owó tí mo mẹ́nu bà pé ṣé olówó ṣe ohun gbogbo tán. Ǹjẹ́ irú àwọn irúfẹ́ àwọn nǹkan báyìí lè mú kí àṣà wa nílẹ̀ Yorùbá tiẹ̀ fẹsẹ̀ múlẹ̀?
Ó ṣe é fẹsẹ̀ pé tó bá jẹ́ pé èmi gbọ́njú mọ́, mo gbọ́njú mọ́ àwọn àṣà ìbílẹ̀ wa kan ládùúgbò ibi tán bí mi sí. Tíjà tọkọtaya bá wà láàárín àdúgbò, a máa, olórí àdúgbò máa ń wà. Wọ́n á lọ fẹjọ́ sùn, wọ́n á pè wọ́n, wọ́n á dẹ̀ parí ẹjọ́ fún wọn. Gbogbo nǹkan á dẹ̀ lọlẹ̀ bẹ́ẹ̀. Tàbí òye yín?
Bẹ́ẹ̀ni.
Torí ti bẹ́ẹ̀ lẹ́yìn, Òṣemàwé ṣe ní àwọn olóyè ẹ̀ káàkiri àdúgbò. Tí gbogbo wọn bá ń lọ bákan, á yà yín lẹ́nu pé ní ìlú Oǹdó yìí, bí ọmọ mi bá jáde níbẹ̀, bó bá ń rìn bàṣabàṣa kan tàbí tó hùwà kan ní kó tó padà dé wá,
Lágbègbè yìí.
Wọ́n á ti wá sọ fún mi. A máa ń bójútó ọmọ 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 ara wa. Tàbí òye yín?
Ó yé mi, ó yé mi kétékété.
Gbogbo ìwọ̀n ẹ, ó ti ń
lọ sílẹ̀.
Lọlẹ̀. Ó ti ń lọlẹ̀. Kò sẹ́ni tó tọ́jú ọmọ ẹnì kejì ẹ̀ mọ́. Kò sẹ́ni tó wòṣe ọmọ ẹnì kejì ẹ̀ mọ́. Oníkálukú ń káràmásìkí tiẹ̀ sí ni.
Tiẹ̀ Ó dáa, bàbá. Ǹjẹ́ ìbáṣepọ̀ tó tiẹ̀ dán mọ́rán wà láàárín àwọn Ìwàrà mẹ́fà àti Òṣemàwé fún ìdàgbàsókè ìlú Oǹdó àti agbègbè rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ah, ìbáṣepọ̀ dán mọ́rán mọ́rán láàárín wọn. Bó tilẹ̀ jẹ́ pé ọba ló jẹ́ olórí ìlú tó jọ, kò sí nǹkan tó máa rí tí ò ní pe gbogbo Ẹ̀wàràfà. Kò sí nǹkan tó fẹ́ gbẹ́sẹ̀ lé tí ò ní pe gbogbo Ẹ̀wàràfà. Kò sí nǹkan tó máa ṣe láì pè wọ́n sí. Wọ́n á fún ní ìmọ̀ràn, á dẹ̀ tẹ̀lé. Ọ̀pọ̀lọpọ̀, ẹ bá wòye dáadáa nílùú Oǹdó yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìgbésẹ̀ tí Òṣemàwé yìí ti gbé tó ti mú ìdàgbàsókè sí ìlú yìí. Ẹ́n? Adéyẹmí, wọ́n ti dá Adéyẹmí lẹ̀, ó ti ju 30 ọdún, 40 ọdún lọ. Àbí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti sọ di yunifásitì. Kábíyèsí tó wà ńbẹ̀, ó gbé ìgbésẹ̀, ó ṣe làálàá, ó làágùn, ó tọwọ́ bọ ibi tó yẹ kó tọwọ́ bọ, ó tẹsẹ̀ wọ ibi tó yẹ kó tọwọ́ bọ.
Fún ìdàgbàsókè.
Adéyẹmí ti di yunifásitì. NIEPA, wọ́n fẹ́ gbé kúrò lóńdó, wọ́n tiẹ̀ ti gbé, wọ́n ti ra ilẹ̀ níbì míì Láti gbé lọ.
láti gbé lọ síbẹ̀.
Ṣùgbọ́n Òṣemàwé ní it has come here to stay. Ẹni tó yẹ ká lọ rí, olórí tó yẹ ká gbogbo ẹ̀ àtẹsẹ̀ pẹ̀lú àwọn Òṣemàwé in council, wọ́n á lọ Àbújá, wọ́n á lọ Èkó, wọ́n á lọ, kò síbi táwọn ní lọ láti lọ sọ ọ̀rọ̀ Oǹdó pé a lè ṣe báyìí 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 báyìí. Wọ́n ti dá NIEPA lẹ̀ 33 years ago tí ò ní legal backing, kò sófin tó dá lẹ̀. Ṣé o mọ̀ pé ibi tí ò bá sófin, Kò sẹ́ṣẹ̀.
ẹ̀ṣẹ̀ ò sí.
So nígbà tí ò ti sófin tó dá lẹ̀, òfin kankan ò de pé ká má gbé. But lónìí báyìí, ní ọ̀sẹ̀ yìí tó kọjá, ọ̀sẹ̀ tó kọjá yìí, tá a lò kọjá yìí, wọ́n ti pass the third bill that NIEPA has come to Ondo to stay.
ta lò kọjá yìí,
Ó kù kí president Kó bọ̀wọ́ lù.
kó bọ́wọ́ lù.
Àti bẹ̀rẹ̀, kì í ṣe ọdún kan, kì í ṣe ọdún 2, kì í ṣe ọdún 3, kì í ṣe ọdún 4. Ṣé ti yé yín? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. National Museum ní gbogbo Nàìjíríà, àwọn ohun ìṣẹ̀dálẹ̀, wọ́n máa ń create National Museum. Ọ̀wọ̀ ní, Àkúrẹ́ ní, ó yẹ káwa náà ní.
Ní Oǹdó.
After all, Oǹdó lọkọ gbogbo wọn tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tó ń mú orí wú, tó ń mórí yá, tó dára, tó máa fa àlejò, tó máa wá kọ́lé, tó máa wá gbé iṣẹ́ ńláńlá wá. Òun ni àwọn nǹkan tí ìjọba àwọn Ẹ̀wàràfà ń lépa ó lè wá sóńdó, káwọn ọmọ wa bá ríṣẹ́ ṣe, káwọn ọmọ wa kán bá rí ìlú gbé, kí gbogbo nǹkan. Ọ̀ràn ilẹ̀ wàhálà ni nílùú. Òṣemàwé á dá sí, Òṣemàwé council á dá sí, á dẹ̀ pẹ̀tù sí, àlàáfíà á jọba. Bálàáfíà ò bá ti jọba nílùú kan, ìlú ò lè ní ìdàgbàsókè.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí nìyẹn.
Ó dáa, bàbá, mo fẹ́ kí ẹ bá wa gba àwọn olùgbọ́ àti àwọn olùwòran wa láàárọ̀ yìí ní ìmọ̀ràn kó tó di pé a máa lọ lórí ètò, torí àkókò àti kó wa ní pọ̀pọ̀mọ́ra.
Ìmọ̀ràn tí mo máa gba gbogbo ìlú ni o, tọmọdé tàgbà. Inú mi dùn pé ẹ̀yin Kaftan TV lẹ pé.
Bẹ́ẹ̀ni sir.
Information lẹ carry, ìròyìn. Àwọn mi kẹ́ ẹ tọwọ́ bọ, kẹ́ ẹ tẹsẹ̀ bọ bá a ṣe máa yí ìrònú àwọn ọmọ wa, ká lè yí wọn lọ́kàn padà sí rere.
Òyìnbó ń pè ní moral values. Àwọn nǹkan ìṣẹ̀dálẹ̀ wa táwọn bàbá wa gbé lárugẹ tó jẹ́ kí ìlú tòrò, tó jẹ́ kí ìlú nílọsíwájú. Ẹ jẹ́ á dá padà. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí kéde. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí kéde. Ọjọ́ kan là ń bẹ̀rẹ̀ ìrìn àjò ọdún kan, ọjọ́ kan náà ń bẹ̀rẹ̀. Kì í ṣe pé a lè rí ìyọrísí rere ẹ̀ láàárín oṣù 3, ah ah, ṣùgbọ́n ó ń bọ̀ wá yọrísí rere. Ìwà pẹ̀lẹ́, ìwà tútù, àìjalè. Kẹ̀ ká máa rò pé ọmọdé kó má ì tí ì pé 20, ó fẹ́ gun Mercedes Benz torí pé ó rí bàbá arúgbó kan tó ń gun Mercedes Benz.
Tí ó dẹ̀ mọ nǹkan tí bàbá náà ti là kọjá.
Sùúrù, ìforítì, ìgbẹ́kẹ̀lé. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa, ká máa sọ, ká máa kéde ẹ̀, ká máa kéde, ká lè yí perception wa padà, ká lè yí ìwà wa padà. Ẹ̀yin ẹ wò ó láàárín wa, bàgbàlagbà kan bá wọlé ńsìn, ṣé mo rò pé mo dàgbà? Màá dìde, màá dọ̀bálẹ̀, màá kí. Báyìí ò bá sí níbí, màá dìde fún jókòó bàbá. Kò sí yẹn mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ communication. Ẹ jẹ́ á kéde, ká yí ìwà wa padà. Ìlọsíwájú rere á máa dé bá wa.
Àmín.
Tẹ́ bá wò ìwà àìjalè, ẹ jẹ́ á mú lókùnkúndùn. Káwọn ọmọ wa má máa rò pé kò sí nǹkan tó rọrùn, tó easy. There's nothing. Èèyàn nídìí kó forítì, wàá làágùn, wàá ṣiṣẹ́, wàá làágùn. Tẹ́ bá wo àwọn, tẹ́ wo iṣẹ́ Ọlọ́run ọba, wẹ́ níbi tèmi rò pé Olódùmarè lágbára tó, Olódùmarè lè dá, ó lè dá wa báyìí gẹ́gẹ́ bí ọkùnrin báyìí, ṣùgbọ́n ó dá wa àjò báyìí lọ. Àbí?
Bẹ́ẹ̀ni.
A wà lọ́wọ́ màmá wa fọ́dún 2, 3. Kò pẹ́, a bẹ̀rẹ̀ sí rìn, a bẹ̀rẹ̀ sí jókòó, a bẹ̀rẹ̀ sí fà, à ń ránlẹ̀, a dìde, a ṣubú, a dìde, a ṣubú, títí a lè fi dìde, títí a fi ń sáré lọ Olympic, títí a fi ń fò 7 feet.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kì í ṣe ọjọ́ kan. Ọjọ́ kan kọ́ náà bọ́mọ tó wù. Káwọn ọmọ wa má máa rò pé nǹkan so easy, kò sí tó easy. Ọlọ́run á sòdè dẹ̀rọ̀ fún wa.
Àmín.
Ẹ jẹ́ á, ìmọ̀ràn tí mo fẹ́, tí mò ń gbà yín, òun ni mo fẹ́ lọ́kàn ara mi. Ká yí ìrònú àwọn ọmọ wa padà sí iṣẹ́, ìforítì, ìwà òtítọ́, ìwà òdodo. Kò síwà tó ṣàìṣòdodo tí ò ní
èrè.
Èrè. Èrè sì ń bẹ lẹ́ni tí ò wà òdodo. Èrè ìbàjẹ́ ọwájú, ọjọ́ iwájú, ó ń bẹ fún. Kọ́lọ́run má fi ìbàjẹ́ kàn wá lọ́jọ́ ogbó.
Àmín.
Ìmọ̀ràn mi nìyẹn. Oníròyìn ni yín. Ẹ bẹ̀rẹ̀ sí í ròyìn, ẹ bẹ̀rẹ̀ sí í kéde. Ká yí ìwà àwọn, wọ́n ní ẹja gbígbẹ ò ṣe é ká mọ́.
Bẹ́ẹ̀ni.
But ẹ bẹ̀rẹ̀ sí kọ́ àwọn kéékèèké wọn kékeré wọ̀nyí, ká dàgbà sínú ìwà rere, ká dàgbà sínú ìwà òtítọ́, ká dàgbà sínú iṣẹ́ kárakára. Ilé tá a jókòó sí lónìí, ṣé ọdún kan la kọ́? Ṣé oṣù 2 la kọ́? A bẹ̀rẹ̀ lórí agbẹ́lẹ̀, ṣe foundation, a gbé, a ṣe deck, a ṣe bí ilé ayé ṣe rí nìyẹn, ṣísẹ̀ ń tẹ̀lé.
Díẹ̀ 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 díẹ̀, àdébi tá à ń lọ. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀, ká bẹ̀rẹ̀ sí kéde.
Ó dáa, ẹ ṣé púpọ̀ bàbá.
Olúwa wà pẹ̀lú wa.
Kí ó tó wá di pé màá máa lọ, mo ní ìbéèrè ẹyọ kan tí mo fẹ́ bi yín. Òun náà ni pé ní ìgbà tí ẹ ti jẹ Ọ̀dọ̀fin ti ìlú Oǹdó yìí, ǹjẹ́ ó tiẹ̀ ní àdojúkọ kankan tí ẹ tiẹ̀ bá pàdé?
Àdojúkọ lọ́nà wo? Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Àwọn àdojúkọ ìṣe irú ìlú, gẹ́gẹ́ bí ẹ ṣe ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyè lábẹ́ tí yín náà tí wọ́n dẹ̀ ń fún yín ní èsì gbogbo nǹkan tí wọ́n bá rí papọ̀ ní abala ọ̀dọ̀ tiwọn.
Àdojúkọ tá à ń rí kò ju ìwà tí ò tọ́ táwọn ọmọ wa ń hù wọ̀nyí. Àdojúkọ kan tó le mọ́ wa nìyẹn o. Àdojúkọ tó le nìyẹn o. Ìwà àìṣòdodo. Àbí òye yín?
Bẹ́ẹ̀ni.
Ìwà jàgídíjàgan táwọn ọmọ kéékèèké wọ̀nyí ń hù. Àìṣòdodo, ìwà ọ̀lẹ. A fẹ́ àkàwé, a fẹ́ kọ́ṣẹ́, a dẹ̀ fẹ́ lówó. Ọ̀nà dà? Ọ̀nà ìwé nìkan kọ́ ni ọ̀nà, ṣùgbọ́n ó gbọ́dọ̀ kàwé débì kan. Ordinary driver tí ò bá kàwé, ọ̀rẹ́ wọn kọ síbẹ̀, wọ́n ní "Stop, bridge has collapsed." Tí ò bá kàwé, ṣé ó lè kà?
Mọ̀.
Ó dẹ̀ gbé mọ́tò ń lè wúú. Ọ̀rọ̀ mi ò yé yín? A gbọ́dọ̀ kàwé, ẹ fọkàn sí ìwé, ṣùgbọ́n kì í ṣe ìwé nìkan ló ń gbé ní dépò ọlà. A gbọ́dọ̀ kọ́ṣẹ́.
Iṣẹ́ ọwọ́.
Iṣẹ́ ọwọ́, ká kọ́ ní ọ̀nà kọ́nà, ká dẹ̀ máa ṣòdodo pẹ̀lú ẹ̀. Ìlú á dàgbàsókè. Wọ àwọn ọmọ wa kéékèèké, wọ́n ti ń ṣe irú kíní wọn. Aeroplane. Ọmọ wa ń ṣe aeroplane báyìí àbí drone wọn. Ìṣáná là ti kíyèsí oògùn. Ibi kékeré yẹn ló ti ń bẹ̀rẹ̀. Ẹ jẹ́ á encourage, ká encourage ara wa.
Ah, ẹ ṣé púpọ̀ bàbá. Ojú òní tì yín, a dẹ̀ máa rí yín pẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin ará ilé, gẹ́gẹ́ bí àìsọ síwájú, àkòrí wa ti tèní tó ṣe ipa àwọn adarí ìlú lórí ìdàgbàsókè agbègbè, tí a dẹ̀ ti ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àlejò wa fún tòní, Ọ̀mọ̀wé High Chief Akínṣọlá Ọláníyan, tí wọ́n jẹ́ Ọ̀dọ̀fin ti ìlú Oǹdó. Ẹ ti gbọ́ púpọ̀ ọ̀rọ̀ lẹ́nu wọn. Àwọn àmúyẹ tí ó yẹ kí gbogbo wa ní àti bí àwọn òbí ṣe gbọ́dọ̀ bójútó ọmọ. Gbogbo àwọn nǹkan tí wọ́n ti bá wa sọ ẹni kí ẹ jẹ́ ká mójútó, ká fi sápá láàfíà wa, kí ìdàgbàsókè túbọ̀ lè wáyé ní agbègbè wa náà ni fún ti ara wa náà bá wa sọ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí pé ẹ gbà wá láàyè láti fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú yín. Ojú òní tì yín. Ẹ̀yin ará ilé, ojú tẹ wá fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di, torí ibi tí a máa fi dé ètò ọ̀rọ̀ sílẹ̀ nínú àkókò wa tí kò wá ní papá mọ́ra. Orí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire níkànnì Kaftan TV Yorùbá náà la ṣe wà níbi tẹ́ ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Abala bó ṣe ń lọ tá máa ń gbàlejò, tá dẹ̀ máa ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àlejò náà ni àwa àti adẹ̀ tí ń káàdì ètò ńlẹ̀ fún tèmi. Orúkọ tèmi kò yí padà, èmi ni Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ni bàbá tó bí mi lọ́mọ. Èmi wọ́n fàsìkò ìdágbére fún yín lórí ètò lówùúrọ̀ yìí wípé ó dàbọ̀ kẹ́ yáṣẹ́ o.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Ẹ wò, lágbára lọ́wọ́ Olódùmarè, Ọlọ́run mọ̀ṣọ́ wa náà ní àkókò tí kò wá ní papamọ́ra níbí báyìí ni òun láti mọ̀ dágbére fúnra wa. Bólódùmarè bá fẹ́, á tún pàdé ní ọ̀la. Ẹ jẹ́ ká mọ̀ dúpẹ́ sí, jẹ́ ká máa ṣe eré ìdárayá lóòrèkóòrè. Ẹ jẹ́ ká máa jẹun gidi, ká kọ̀ má máa jẹ oúnjẹ ṣá, ká má máa jẹ oúnjẹ múnúkún. Ẹ jẹ́ ká máa jẹ oúnjẹ gidi, ká sì mọ̀ mu omi dáadáa. Ọlọ́run mọ̀ṣọ́ wa wò. Ẹ gbọ́, títí di ọ̀la tá tún mọ̀ pàdé mi náà ṣì ní tí ní tòótọ́ Afọláṣayọ̀ Hamzat, ọmọ tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà, ọmọ màmá ẹ̀. Ẹ gbọ́, ọmọ fásitì yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Mọ̀démọ̀gẹ́ ìpéǹpéjú báyìí ní àlàfìlà bá a bá bọ́jú tá a bọ́nu agbọ̀nsálẹ̀ báyìí là á parí rẹ̀ sí. Oníyanṣẹ́ lọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ lórí ètò lónìí, a sọ wípé ẹ ṣé o. Títí di ọ̀la tá a tún mọ̀ pàdé, bólúwa bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, torí wípé ọwọ́ rẹ̀ ni ohun gbogbo wà. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Olúwaṣèyí fún mi ọmọ ogun tó yé lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀ o.
Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa.